Ayẹyẹ àjọ̀dún ọdún 23, 23 years anniversary of Adesope Islamic Schools, Ilé-Ifẹ̀. Hamdan wa shukran lillah.
Ọpẹ́ ló yẹ fọ́ba ògo, ọpẹ́ ló yẹ f'Olúwa mi o.
Bẹ́ẹ̀ni, ọpẹ́ ńlá ní fọba dániwáyé. Ọjọ́ ọ̀hún rèé bí àná tí Adesope Islamic Schools kalẹ̀ ká sílùú Ilé-Ifẹ̀. Ó ti pé ọdún 23 lókè èèpẹ̀ báyìí. Ìdí nìyí tí iléèwé alálùbáríkà yìí fi ń pe gbogbo ènìyàn láti wá bá wọn yọ̀, bá wọn dúpẹ́ fún Ọlọ́run Ọba àlá látàrí ayẹyẹ 23 years anniversary yìí, èyí tó máa wáyé ní Tuesday, October 1st, 2024, ọjọ́ 1 oṣù kẹwàá ọdún tá a wà yìí. Ifẹ̀ Central Mosque Hall, Ẹnuwá, Ilé-Ifẹ̀ lẹ́tọ̀ gbogbo ti wáyé. Bẹ̀rẹ̀ látago 10 òwúrọ̀, 10 a.m. Chairman of the day ni Dr. Akib Ajilesoro, Chairman, Ajilesoro Foundation Worldwide. Spiritual father of the day, Fọdílàtú Sheikh Abdulhamid Abdulsemi, the Grand Chief Imam of Ife Land. Dr. Sharafadin Akiloye ní guest lecturer. Chief guest of honour, Ambassador Surajudeen Ọládọ̀tun Ajilesoro, General Manager, Ajilesoro Farms Nigeria. Principal guest of honour, Prince Adedapo Adekunle Ajilesoro, Chairman, Globes Travels and Tour, Lagos. Àwọn father of the day ní Alhaji Abdulkareem Abdulhamid, CEO, Ọlọ́run Ẹ̀sán Nigeria Enterprises, Ìrẹ́mọ, Ilé-Ifẹ̀, Sheikh Ustaz Tijani Adesoji, Comrade Tunde Sanni, President, Ajilesoro Foundation, Ilé-Ifẹ̀, tó fi mọ́ Alhaji Dhikrulai Balogun, Chairman, Ifẹ̀ Central Mosque Management Committee. Àwọn orí adé ọjọ́ náà ní His Royal Highness Ọba Sheikh Abdulyakin Zakariya Shinayo Fakuwajọ Falọ́nà 1, Akíngbadé of Ìpòyè Kingdom, Ilé-Ifẹ̀, àti Sòókò Tajudeen Ajílẹ̀sọ́rọ́, Sòókò Àdìmúlà, Ọbalùfọ̀n Ilé-Ifẹ̀. Àwọn èèyàn táfi àmì ẹ̀yẹ dálọ́lá lọ́jọ́ náà ní Honourable Taofik Abimbola Ajílẹ̀sọ́rọ́, Chairman, House Committee on Science and Engineering, Federal House of Representatives, National Assembly Complex, Abuja, Alhaji Chief Saka Fawọlé, Chairman, Ifẹ̀ Development Board Investment Limited, Ilé-Ifẹ̀, Associate Professor Makinde Ọládọ̀tun Wasiu, Elder of Department Environmental and Health Science, OAU, Ilé-Ifẹ̀, Professor Stephen Razak Adeniyi Adeusi, former Vice Chancellor, Westland University, Ìwó, Ọ̀ṣun State, Alhaji Zakaria Ọlálérè Adesina, former NUT National Vice President, Abuja, Alhaji Sidikat Ṣọlá Ọpẹ́lóyẹ, former Principal, Odùduwà College, Ilé-Ifẹ̀, Alhaja Mariam Fọláṣadé Ojúadé, the Principal, AUD Grammar School, Ìlọ́rọ̀, Ilé-Ifẹ̀, Dr. Lamidi Kasim, Department of Local Government and Developmental Study, OAU, Ilé-Ifẹ̀, Barrister Muritala Adéjàre Agboola, the Bamofin of Ife Land, Prince Chief Mustapha Ismail, Ọ̀túnba of Ojokuland and Bọ́ba Shelo of Iwara Land, Alhaji Abdulaziz Ajisefini, the Ààrẹ Mùsùlùmí and Àró of Ìyẹnfọwọ́rọ́gì Ilé-Ifẹ̀, Olórí Alhaja Fasilat Àjọkẹ́ Fakuwàjọ, Akíngbadé of Ìpòyè Kingdom, Ilé-Ifẹ̀, Sheikh Alhaji Taofik Ọláìdé Ismail, the Chief Imam of Allah Muslim Community, Allah Ìjẹ̀bú, Sheikh Alhaji Abdulyekin Hamid Ariyibi, Chief Imam, Aliyekin Bilai Central Mosque, Ajibawo Road, Ajégúnlẹ̀, Atan Ọ̀tà, Ogun State, Alhaji Masood Arasanmi, Eléwéran, Ilé-Ifẹ̀, Mrs Aworeni Muinat Busayo ní Ademiju Anglican Grammar School, Ìlàrẹ́, Ilé-Ifẹ̀, Ọ̀túnba Razak Ìṣọ̀lá Mustapha, the Ajiroba of the Source, Ilé-Ifẹ̀, Alhaja Ganiat Títílọlá Nke, Alhaja Toibat Títílọlá, Ẹlẹ́yẹlé Street, Ilé-Ifẹ̀, Chief Ibrahim Elufidúpẹ̀, Ọ̀tún Baálẹ̀ Akarabata, Ilé-Ifẹ̀, Alhaja Awau Fọláṣadé Ògúndóyin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà látún fi àmì ẹ̀yẹ òṣìṣẹ́ tó pegedé dá àwọn ènìyàn wọ̀nyí lọ́lá: Mrs Adémọlá Semiat Adébọ́lá, Mrs Ẹ̀sán Fúnmiládé Ọmọwùmí, Mrs Òní Ọlọ́ládé Victoria, Afa Salam Mọ̀rúfù Akíntóyè àti Lawal Rukayat Ìyábọ̀. Àwọn tí wọ́n organize ètò yìí ní Professor Soa Nafiu, Chairman, Organizing Committee, Chief Tajudeen Adesiyan, Secretary, Organizing Committee, Ustaz Adesoji Abubakar, Prince Chief Mustapha Ismail, Ọ̀túnba of Ojokuland and Bọ́ba Shelo of Iwaraland, Afa Adejuwon Jẹ̀lílì, tó fi mọ́ Ustaz Abdulmajid Mustapha, Ustaz Abdulfatai Adesoji tí wọ́n jẹ́ proprietor àti entire management and staff of Adesope Islamic Schools, Ilé-Ifẹ̀ ni yóò máa gba gbogbo ènìyàn lálejò October 1st, 2024 ní Ifẹ̀ Central Mosque Hall, Ẹnuwá, Ilé-Ifẹ̀. A ó máa retí yín.